Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkọ tí wọ́n wá láti Nàìjíríà. Àwọn máa base topic lé lórí. Ó lè affect àwọn obìnrin náà, but kò ń sábà, àwọn ọkùnrin ni. When you have your own wife, bóyá ẹ jà or ẹ wà separated or ẹ ti ẹ jà, ẹ ṣì wà nínú marriage yẹn, try not to be asking àwọn married women tẹ́ mọ̀. Ẹ má máa sọ pé ẹ fẹ́ gbé wọn jáde, ẹ fẹ́ fẹ́ wọn. And sometimes it's a warning to us too, married women tá a wá láti Nàìjíríà. Ìwọ̀nba nìyàn bá àwọn ọkùnrin Nàìjíríà tó níyàwó, ìwọ̀nba nìyàn bá wọn ṣeré. Generally, wọ́n tẹ̀lé má marry náà, because a lot of mentality tó wà pẹ̀lú pé kí wọ́n máa bá yàn ṣeré ni pé mo fẹ́ràn wọn, mo fẹ́ fẹ́ wọn. Àwọn ọkùnrin míì kẹ́ wọ́n bàjẹ́, àwọn ìyàwó ọ̀rẹ́ wọn ló máa máa wò wọ́n bẹ́ẹ̀ pé wọ́n níyàwó wọn nílé. Ẹ lè fi yán sílé kẹ́ máa da ọkà láàmú nígbà míì. And it's just a warning, precaution for us and for you men too. Not everybody tó ń bá yín ṣeré ló fẹ́ fẹ́ yín. Sometimes wọ́n lè máa bá yín ṣeré for the respect tó ní pẹ̀lú ìyàwó yín, but ẹ ní láti respect ara yín náà, because how will you feel tẹ bá gbọ́ pé ọkọ irú àwa báyìí náà ó ń ṣalé ìyàwó yín, ó ń pè ìyàwó yín pé òun fẹ́ gbé jáde, òun fẹ́ lọ bá jẹun bì kan, káwọn meet níbì kan? It's very very wrong. Nǹkan tí ẹ bá lè gbà, ẹ má ṣe fún ọmọlàkejì yín. Nǹkan tí mo kàn sọ nìyẹn, tí mo kàn fẹ́ sọ nìyẹn rather, because a lot of men, wọ́n ní mentality pé tó bá ti ń bá wọn ṣeré, wọ́n ní láti kọ ẹnu ìfẹ́ sí ẹ, or maybe they are not happy with their wife. And some men are happy with their wife. Obìnrin kò tó wọn. Wọ́n ti gbàgbé pé there is a lot of diseases ní ìta ń bẹ̀ yẹn, and nǹkan tí wọ́n bá ti ń wà sneaky about is not good. Kò good fún health èèyàn kí wọ́n máa sneak láti ẹ wà sneaky láti ṣe nǹkan. Ẹ wàá máa pa fóònù ẹ tó bá rí ọkọ ẹ, wàá máa pa fóònù ẹ tó bá rí ìyàwó ẹ. It's very wrong. Then mo kàn máa throw another one to it na. Àwọn obìnrin, we tend to forgive our husband tó bá ṣe àṣemáṣe, because mo kà nínú bóyá Google ní 62% ọkọ wọn bá ṣe àṣemáṣe, wọ́n máa fẹ́ wọn padà, but 10% ló máa fẹ́ ìyàwó wọn padà, because ọkùnrin wọn máa ń ní ìgbónára ju obìnrin lọ. And for us to forgive our husband tó lọ ṣe àṣemáṣe, àwa hold ẹ̀ tó lè ṣe àṣemáṣe pẹ̀lú ẹ̀ as our greatest enemy. It takes two to tango. It's hard for us to do, because what mo ṣe sọ bẹ́ẹ̀ lónìí ni pé I went to one of my patients yesterday. Àwa sọ̀rọ̀ débẹ̀, ó ní ọ̀rẹ́ òun kan àbí nǹkan kan, ó bóyá ó bọ́kọ ẹ̀ sùn, ó ní but òun forgive ẹ̀, pé àwọn sì ń ṣe ọ̀rẹ́ padà, pé òun blame ọkọ òun. But àwa à ní blame ọkọ wa. Ẹni tí ó lọ bá ṣe àṣemáṣe la máa blame, la máa kọjú ìjà sí, but a máa fẹ́ ọkọ wa padà, which is okay. Tó bá tó olúkàkú bá fẹ́ ló máa ṣe, but it takes two to tango. Ọkọ wa tó lọ ṣálé wọn kọ́, ọkọ wa tó ní respect tó lọ sọ pé òun fẹ́ fẹ́ wọn kọ́. It's wrong for ẹni tó bá pé èèyàn tẹ̀ wá mọ̀nà kó bá ọkọ yàn sùn. But what about your husband? Are you blaming your husband? Are you going back to your husband? Are you dolly dolly with your husband now? Ó yẹ ká máa ro gbogbo yẹn. Ọlọ́run ní mú wa. A máa ń ní ìgbónára jù ń gbà míì, bí Ọlọ́run ṣe ṣẹ̀dá wa nìyẹn. But àwọn ìlú yìí, mo ti délé àwọn mìíràn tó yẹ pé past former husband pẹ̀lú ìyàwó àti ẹni tọ́kọ ẹ̀ ń fẹ́ lọ́wọ́ lọ́jọ́ ń gbé pọ̀. Mo ti délé ẹlòmíì tó yẹ pé ọkùnrin yẹn tó ò fẹ́ ìyàwó ẹ̀ mò ń ló walk ìyàwó ẹ̀ down the aisle. Mo ti rí family feud rí tán ní kọ́ ọkùnrin introduce rẹ̀, tó ní, "Beside me is my wife, beside my wife is my best friend who is now married to my ex-wife." Mo rẹ́rìn, mo ní irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ Nàìjíríà. Àbí tí mo tún wò náà ní paternity court tí wọ́n gbéra wọn wá, tí ó sọ pé ìyàwó òun, òun ò mọ ẹni ọmọ yẹn, wà confused pé òun ò mọ bóyá ẹni tó ń pè l'uncle ní bàbá òun àbí ẹni tó ń pè ní daddy ní bàbá òun. Ni wọ́n á bèèrè lọ́wọ́ ẹni tó really fẹ́ woman yẹn initially, Ó ní yẹ, ó lóun ti rí ìyàwó òun rí alábẹ́ cover pẹ̀lú junior brother òun. Ní judge ní junior brother sá, ó lọ́mọ ìyá àwọn ọmọ bàbá àwọn ní ẹ̀tọ́ bí lé òun. Junior judge wa ní wàá. Ó wá ní kí ló ṣe? Ó lóun dáṣọ borí wọn padà ní, ó lóun dẹ̀ jáde nínú yàrá. Ah, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ Nàìjíríà o. Irú ẹ̀ àti take gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lightly. Gbàtọ́ dẹ̀ máa ṣe DNA, ẹni tó pè ní uncle, first wife màmá ẹ̀, òun ni real dad ẹ̀. So ó dẹ̀ hug ẹ̀. Wọ́n kàn wò pé a máa ń gbónára jura wa lọ. Ọlọ́run máa mú gbogbo wa. Kò sẹ́ni tí kò lè ṣàṣemáṣe. Ọlọ́run máa mú wa lẹ́ẹ̀kan sí. But ẹ̀yin ọkùnrin tẹ́ wá láti Nàìjà, táwọn obìnrin bá ń bá yín ṣeré, èèyàn míì kan fẹ́ fẹ́ yín, ẹ má máa kẹnu ìfẹ́ sí wọn. Imagine tí wọ́n bá sọ fọ́kọ wọn, how will their ọkọ feel tọkọ wọn dẹ̀ mọ̀ yín? It's not right and it's not good. And gbogbo nǹkan tá a bá ń ṣe, you showing example to our kids. Tá a bá pọ́n ọkọ wa lé, àwọn ọmọ wa ń wò wá. Tá a bá pọ́n aya wa lé, àwọn ọmọ wa ń wò wá. Tí wọn nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Ọlọ́run máa mú gbogbo wa. Nobody is perfect, but nǹkan tó jẹ́ pé àwọn máa ṣe ní kọ́lọ́fín tí àfẹ́kẹ́lòmíì gbọ́, àbí aya wa, àbọ́kọ wa, àbí boyfriend wa, àbí girlfriend wọn, àbá àwọn ọmọ wa, tó lè gba ojútì fáwọn ọmọ wa, ẹ má jẹ́ ká ṣe. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ ro ara wa rò pé tó bá ṣe léè fún mi ńkọ́, how will I feel? Ẹ má jẹ́ ká máa wà too selfish to that extent. Ká dẹ̀ má gbàgbé pé oríṣiríṣi àrùn ló ṣì wà ń tà ń bẹ̀. I keep saying it. AIDS ṣì wà, HIV ṣì wà, gonorrhea wà, warts wà, syphilis wà, chlamydia wà. Ọlọ́run máa mú gbogbo wa. Àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ, àdẹ̀ní fi ọwọ́ ara wa ṣera wa. Ọkùnrin, try to be contented. Obìnrin náà, try to be contented, because wàá rọ́ obìnrin mi ló ṣe máa ṣe yálà yàlá kiri in their 60s. Wàá dẹ̀ rọ́kùnrin mi ló ṣe máa ṣe yálà yàlá kiri in their 60s. Kì í dẹ̀ ṣe pé wọn ò jáde, kì í ṣe pé wọn ò gbádùn ara wọn gbà tí wọ́n sì wà ní bóyá spinster bíi bachelor. Ọlọ́run ní mú gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.